Ẹ jẹ́ ajogun omi, ẹ jẹ́ ká jẹ́ kí ogun sinmi. Ẹ̀rù ọba mi o. Ẹ rí i pé gbogbo ajá kó ní sùúrù kóra jèjì èèyàn kọ́ mọ́ gbò. Ntọ́fọ̀rọ̀ orí social media nìyẹn o. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn ọmọ ẹlẹ́bọ yẹn, ẹ wo ohun tí wọ́n ń play síta. Àwọn ọ̀rọ̀ tí ò papọ̀ mọ́ tí ń bẹ nínú Al-Qur'an. Téèyàn bá wá ń sọ eléyìí tó sì wà nínú ẹ̀sìn yẹn, òun ní ọgbàràtà. Ìyẹn lèmi fi sọ, ẹ lọ wo péèjì mi dáadáa. Níjọ́ tí mo bẹ̀rẹ̀, ó ní tí mo torí rẹ̀ sin, kì í ṣe láti takò anybody. Ṣùgbọ́n gbà tá a gorí social media, tá à ń lélẹ́yìí tí ń sọ̀sọ́kùsọ nípa Islam, táwa sì mọ̀ ń pa ẹ̀, à ń láti ṣàlàyé fáyé. Ẹ jẹ́ ajogun ó sinmi. Báwo logun ṣe fẹ́ sinmi? Àwọn péèjì kọ̀ọ̀kan tí wọ́n ń sọ̀rọ̀ nípa tí e ṣe ti Islam, ẹ pè wọ́n. Àwọn péèjì kọ̀ọ̀kan tí wọ́n ń sọ̀rọ̀ tí ò sí nínú ìṣẹ̀ṣe, ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀. Àwọn péèjì kọ̀ọ̀kan tí wọ́n ń sọ̀rọ̀ tó jẹ́ ti Kìrìsìtẹ́nì, tí wọ́n ń sọ̀rọ̀ tí ò bá ẹ̀sìn Kìrìsìtẹ́nì mu, ẹ jẹ́ á pera wa tẹ́ bá ti fẹ́ kógun ó sinmi. In tó lè mú kógun ó sinmi nìyẹn. Sáwà gọ̀ ni. Àgọ́ in táwa bá rí báyìí, ẹ lè rí kí n ṣe nǹkan kan, á jẹ́ pé mo ti rí ìdàkejì rẹ̀ lọ́dọ̀ lórí péèjì kan ni. Èyí ọmọ Àkànbí tí ń lo gọ́bù yẹn, tí ń lo spet, òun ọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ àwa mọ̀ wọ́n. Wọ́n rò pé àwa náà ò ní religion tolerance, wọ́n rò pa àní ni, a ní. Ṣùgbọ́n àwa náà ń retaliate, kéèyàn má máa, téèyàn bá ní ta ló kún, àwọn tó kún ọ jáde, ìyẹn ló fa ọ̀rọ̀ tiwa. Àwa ready àti surrender nígbà tí èsì pé kò ní ta fẹ́ ṣe. Tẹ́lẹ̀ mi bá fẹ́ sọ̀rọ̀ lórí social media, á pé àníṣẹ́, àníṣẹ́ sọ̀rọ̀ pé bàbá ẹni wá ń fún wa lóúnjẹ. Ìyá ẹni sì wá ń fún wa lóúnjẹ. Àwọn kan là ń gbowó láti Saudi. Èyí tí dé airport rí láyé mi. Kí n bá kọjá ń bẹ̀ lókun. Ń wọnú ẹ̀rí débi pé wà á ní mọ̀ alákà àbí kíní kan pé ń bẹ̀ ni mo ti wá ní àjọṣe láti wá ń gba owó láti Saudi. Gbogbo ohun tẹ́rí tí mo bá ṣe láyé, òógùn mi ni mo fi ṣe. Ilé tí mo kọ́, òógùn ni mo fi kọ́. Ilé ìwé mi, ilé kéwú mi, òógùn ni mo fi kọ́. Ìlàkàkà, ń gba owó lórí social media rí. So kí wá ló fẹ́ fà? Ẹ̀yin náà tẹ́yin ń sọ ìsọkúsọ nípa Islam, tẹ́ ẹ bá ti dákẹ́, àwa ni ó dákẹ́, àsì ní.